For you.
Bá béèrè àṣẹ.
Whatever you ask shall be done it for you.
Ilẹ̀kùn tó kàn á ṣí.
The door you knock shall be open.
Wọ́n ní gbọ́.
He said, I listen.
Ibi gbogbo ní ọ̀nà fún àgbàrá.
Everywhere is a place for erosion to go.
Wọ́n fi dódò tó ń tariwo.
That will make them to arrive the river.
Odò á sì fi tẹ̀rín tọ̀yàyà gbà.
And they will accept it.
Ibi o bá wọ̀.
Wherever you might be, it will be possible for you.
Yóò jọ sí. Wáyé lè kà kúrì bá ṣe tẹ̀yẹ rẹ̀ wò yàrá. Mo débi májàmú ìpè.
I go there to the covenant.
Mo sọ ọ́ sí ayé èèyàn méje.
I say it to the land of seven persons.
Tó fi mọ̀ bí àṣẹ dé.
That will make you to know that authority has come.
Agbára ké láti yàrá ẹ̀.
Power has come from his power.
Nínú àgọ́ ẹni tá a fi pamọ́ sí.
Where it has been kept.
Láàárín 32 hours péré.
In the midst of 32 32 hours.
Ìyanu wọlé tọ̀ wá.
Miracle will locate you.
Ó wà ní kàbáṣkàtà yóò sọ. Ìwọ tó gbé àìsàn migraine débi.
You that have the sickness of migraine.
Wọ́n tẹnu mọ́ májàmú Olódùmarè.
I put my mouth to the covenant of God.
Wọ́n rìn lórí àpótí ẹ̀rí.
You walking on the authority.
Wọ́n forí kọ àgbélébù.
I use my hand to nail the cross.
Wọ́n làwọn sí ẹ̀jẹ̀.
I put my mouth to this blood.
Tú sí ìdápẹ́.
Bring it on down.
Kí o tó jáde bí.
Before you leave here.
Spirit of migraine.
Ẹ̀mí migraine.
Makapoli abasaida. Tàbí tí ìjú.
Or for fibroid.
Maikapao. Tàbí tí ẹ̀ẹ́dì.
Or for AIDS.
Iris katabolia. Tàbí tí asthma.
Or for asthma.
Tàbí lump in the breast.
Or lump in the breast.
Mo wí.
I say it by word.
Tàṣẹ tàṣẹ.
By authority.
Raika pale masai. Rebo soto ya kapalska. Oh my God. Ìwọ tí o ti mú appointment operation fún.
You that have been taking appointment of operation for.
Mo gbé àṣẹ Olódùmarè wọlé.
I bring out the authority of God here.
Orúkọ ti Bàbá.
In the name of the Father, the Son, and the Holy Spirit.
Ti Ọmọ. Àti ti Ẹ̀mí. Májẹ̀mú fagilé. Mí ara mí ara.
Shake your body.
Mí ara.
Shake your body.
How I sika shit. Olórí ọmọbìnrin kan mẹ́mí.
There's a woman here
Láti inú ojú ara ẹ̀.
from a private part.
O ti ná owó yẹn gan.
She has been spending a lot of money and the thing does not stop.
Kò yẹ ṣẹlẹ̀. Kì í ṣe tútù.
It is not corn, White blood.
It's not white blood. Kì í ṣe tútù.
It's not white blood.
Bẹ́ẹ̀ bí ẹ bí ìbá gbé ẹ̀gúsí bí ẹ̀gúsí bí ẹ.
It is like melon.
Ló ṣe máa ń rin jáde nínú ojú ara ẹ̀.
How they are coming out from his private part.
Ó ti dààmú lórí ẹ̀.
She has been disturbed upon it.
Ó wọ aṣọ ìpè.
When I wear the cloth of calling, I serve the authority of God.
Ó rà aṣọ Olódùmarè. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú.
For now, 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 I'm talking.
Nísinsìnyí ní kí sí ọ̀la.
Now, instantly.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Now, now.
Lórúkọ Bàbá.
In the name of the Father, the Son, and the Holy Spirit.
Ọmọ. Àti ti Ẹ̀mí. Ó gbẹ̀bẹ̀. Right upon Ebaska. Iye ìdágbé ìsun ẹ̀jẹ̀ wọ bí.
You that are here with blood,
Now, issue of blood.
Issue of blood.
Mo sọ ọ́ ní orúkọ Bàbá.
I say in the name of the Lord And the Holy Spirit.
Àti ní ti Ẹ̀mí Mímọ́. Kó tó jáde.
Before you leave here,
Àkọ́bá gbúrò mi ó gbà mí bọ̀.
it is agreement that you will
Ọba tèmi ni yóò fi ẹ̀tọ́ tẹríba fún mi.
They will bow for me.
Bá àlejò.
They will be afraid. And they will get out of here.
Àṣẹ Lọ́wọ́lọ́wọ́.
I say of authority. No, no, no.
Ó gbẹ̀bẹ̀. Oh, Jesus. It is done.
Ó ti di ṣíṣe.
Ẹni tí ò wá mọ̀ sí rẹ̀ o.
If you don't know you're doing,
No.
if you don't come,
Ẹni tí ò wá sí ìpàdé ilé ní ṣe.
The person that did not come to this program today,
Oh my God. Oh my God.
Ọlọ́run mi o.
Oh.
Mọ̀ túmọ̀ ẹ̀.
The song we are singing, we don't know the meaning of it.
Bàbá Àpọ́sù Ayọ̀délé Babalọ́lá ló kọrin.
Baba Apostle Ayodele Babalola sang the song.
Nígbà tí wọ́n pè lẹ́jọ́ nítorí omi ìyanu tí àwọn èèyàn mú tí wọ́n bẹ̀rẹ̀ sí kà.
When they called him that come and face journalists for what he's doing.
Iṣẹ́ òkùnkùn tí wọ́n ti ṣe. Ẹ́
When they call him that come and face problem for what he's doing.
No. Ó fún àwọn èèyàn lómi ìyanu.
He gave the people the water of miracle.
Wọ́n sì bẹ̀rẹ̀ sí kà iṣẹ́ búburú tí wọ́n ti ṣe.
And they are confessing the wickedness they've committed.
Náwó ẹ̀sìn bàbá. Báyà ajẹ́ púpọ̀ lọ́rẹ̀ wálẹ̀ díẹ̀. Amen.
Amen.
Ní a bá gbé ọ̀rọ̀ náà lọ sí kóòtù.
They took the word to the court.
Ìgbà yẹn ní ìbádìí ìgbà kejì tí bàbá àpọ́sítò bá lo ẹ̀wọ̀n torí bàbá lo ẹ̀wọ̀n nítorí sí àmì àti iṣẹ́ ìyanu.
That will be the second time that will be going to court for what he's doing.
Wọ́n lọ ẹ̀wọ̀n oṣù 3 ní Benin.
He went to jail for 3 months for the first time.
Ìyanu pè wọ́n jáde. Olóbí ìjọ CAC Calabar.
The miracle calling out that bring out the CAC at Calabar.
Wọ́n tún gbé bàbá lọ kóòtù ní ìkejì.
They took him to the court another time.
Wọ́n ní kí bàbá gba lọ́ọ̀yà.
He said I should have his own lawyer.
Bàbá ní irọ́.
The father says no.
Adájọ́ tí ó dá ẹjọ́ ọgbà yẹn náà ó ń jẹ́ Yusuf Gbàdúmọ́sí.
The justice for that day was Yusuf Gbadamosi.
Mùsùlùmí ni.
He's a Muslim.
Àwọn tó ń pè wọ́n lọ sí kóòtù.
The person that called them to the court,
Ògbóni ni wọ́n.
they are an herbalist,
Ògbóni.
Cultist.
Ah, agbẹjọ́rò tí ó rojọ́ ògbóni ni.
The justice was a cultist.
Adájọ́ ògbóni ni.
The lawyer was a cultist.
Adájọ́ náà.